Kí ni problem life ẹ̀ náà? Ṣé kò ní ṣe gbogbo ẹ̀?
Tí bàbá bá ti ká àwọn bí ń
Ó yá, ìwọ mú ẹran, mo ti ṣí pot.
Gbé kíní lẹ́ẹ̀bù jàre kó
mú ẹran, èmi ti ṣí pot, kí ni problem life ẹ̀?
Ṣé okay, wait, carry meat jàre, mo comot for here. Carry this one.
Mú ẹran jàre, ṣé mi tó ti mú dé report ló mọ tó mú ẹran again ni?
Okay, kí n pè é kó wá jẹun sí kó tún máa dì mí lọ́wọ́ mú. Ṣé na me go carry meat for you?
Very good, you got to obvious ní ẹ náà bí torí pé wọ́n ló mú location níbi
Mẹ́ran, forget that one, no talk that, no even talk anything. Mẹ́ran, mo comot for here. Na wetin.
Èyí wo ló mọ̀ mẹ́ran, mú ẹran.
Emeka, see, wá wá, Emeka, come, I no like am o. Ọ̀gbẹ́ni, mẹ́ran jàre, mo comot for here now. Ṣé èmi máa tún mẹ́ran?
Ní kí wọ́n mú.
Èmi ni mo mú bọ̀bọ̀, na me carry come here, make you comot meat, make you do this thing, make we comot.
Bàbá tí mú ẹran, mú ẹran. Bàbá tí mo ní kí wọ́n mú ẹran.
Èmi ò lè mẹ́ran, I no fit carry meat.
Bàbá tí mú ẹran.
I say make you come steal. Your agreement be that say you go carry meat.
Life mi ti bàjẹ́ again.
Níbo?
Pot ó ti lè bómi lọ́wọ́, I don't know what to do about it.
Ah. I dey come, make I go call Baba come for you. Baba! Baba!
Bàbá tí àyèmọ́ṣẹ́ kò orógùn ní ó ti tòní bó fi ìgbóná lẹ́ẹ̀fẹ́ ti bàjẹ́.
Baba, ẹ wo, ó ti ṣẹlẹ̀, Emeka ti lọ jẹ́ran yín.
Emeka.
Ẹ Emeka ó ti lọ jẹ́ran yín.
Ó jẹ́ran.
Ah, ẹ wo bàbá, ìdè jẹ́ yọ kúrò lọ́wọ́ ẹ̀ mọ́.
Owó Emeka náà dà, ń gan dà.
Ó nìyẹn.
Emeka. Báwo ni? Kí ló ṣe ẹ́ báyìí? Ta ló ṣe ẹ́ báyìí?
Kí ni problem life ẹ?
Kí ló dé tó ti ọwọ́ ẹ̀ ra bàtà báyìí?
Ṣebí pot ọbẹ̀ tiẹ̀ ni kò jẹ́ kúrò lọ́wọ́ tèmi mọ́.
Kò kúrò lọ́wọ́ ẹ̀.
Ẹ pot ibẹ̀.
Àwọn Yorùbá wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe. Wọ́n ní àti tòjé bolóòṣà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó kú bàbá ẹni tí ó bọ̀.
Bàbá torí Ọlọ́run, má jẹ́ kí Ọlọ́run jẹ́ tèmi kó bọ́ lórí ìṣẹ̀lẹ̀ torí Ọlọ́run.
Mo ti fẹ́lẹ̀ fọlọ́run èmi kẹ̀.
Má jẹ́ kí Ọlọ́run jẹ́ tèmi kó bọ́ lórí ìṣẹ̀lẹ̀.
Ẹ fílẹ̀ náà kí n wẹ̀.
Ìwé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Owó ọwọ́ ó tọwọ́ bọ̀ ṣáàsùn.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ mẹ́ran jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwé kò jẹ́ jẹ́.
Ilé ìwálẹ̀ mọ́. Tó bá yá àwọn èèyàn á sọ pé mo ní kànú.
Bàbá, ẹ níkà.
Ẹ́
Ẹ níkà. Ẹ níkà.
Ìsásùn tó ti mú tó ti mẹ́ran. Sínú ilé ló wà ní àbíta?
Èmi kò tí èrò tèmi tó wà yìí kí ni bàbá, bó kò tí ì mú ìran kankan ni.
O ò tí ì mẹ́ran.
Bàbá, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Èmi kọ́ ni pé kí n máa sọ fún yín ni, bó ṣe máa ń ṣe nìyẹn. Káàkiri àdúgbò, bó ṣe máa ń ṣe nìyẹn.
Kò sí problem.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Emeka.
Ẹ̀yin àti ẹ̀dẹ̀ ló kù.
Ọ̀rọ̀ rẹ kò gbẹ́bẹ́ kò dẹ̀ gbáájò.
Bàbá torí lọ jẹ́ kó gba èjì.
Wọ́n ní ẹja tó tí ì kú kò ń ká kò.
Bàbá bó bẹ̀ torí lọ, má jẹ́ kí ìjà kó kú, má jẹ́ kó kẹ́ kó bẹ̀ torí Ọlọ́run.
Èmi ò ní kàánú. Ṣebí jẹ́jẹ́ mi mo gbé sàsùn mi ń ta. Mo dẹ̀ fẹ́ràn, mo fi gbogbo ẹ̀ sí pé kí n lè jẹ́. Ó dẹ̀ lọ́bẹ̀, ó fẹ́ mẹ́ran. Àbí?
Bàbá bẹ̀ torí Ọlọ́run.
Wo bí solution kan tí mo lè wò pé kí n tún bá ẹ sọ. Kó lọ bá àwọn tí tó máa ń gé igi lóko.
Ẹgbẹ́ ni wọ́n tó bá ṣe.
Tímbà, àwọn tó ń gé tímbà. Lórí máṣíìnì wọn ní kó bá ẹ mú láti ibi orí èékánná rẹ̀. Bó dẹ̀ jẹ́ bí àbí fẹ́wù.
God have mercy upon us.